Ló lógo jùlọ. Ó yígiyígi, ó yígiyígi Jésù, ó yígiyígi alágbàwí ẹ̀dá, ọba ìyanu, alákòóso ọ̀run, Kristi, ẹ̀yin máa ló lógo jùlọ. Ó yígiyígi, ó yígiyígi, ó yígiyígi alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, Jésù, ẹ̀yin máa ló lógo jùlọ. Ó yígiyígi, ó yígiyígi Jésù, ó yígiyígi alágbàwí ẹ̀dá, alágbàwí ẹ̀dá o, alákòóso ọ̀run, Jésù, ẹ̀yin máa ló lógo jùlọ. Ó yígiyígi, ó yígiyígi, ó yígiyígi alágbàwí ẹ̀dá, alágbàwí ẹ̀dá o, alákòóso ọ̀run, bàbá mímọ́, ẹ̀yin máa ló lógo jùlọ. Ó yígiyígi, ó yígiyígi Jésù, ó yígiyígi alágbàwí ẹ̀dá, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, bàbá o, ẹ̀yin máa lólógo jùlọ. Ẹ ṣeun Jésù, kábíyèsí, ọba ńlá tó ń ṣe ohun ńlá, ọba àwọn ọba, Ọlọ́run tó wà kí ayé kó tó wà, Ọlọ́run tí ó máa wà nígbà tí ayé kò ní sí, Ọlọ́run tó mú rírí jáde nínú àìrí, Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Ọlọ́run àwọn bàbá wa. Mo wá fi ọpẹ́ àti ìyìn àti ògo fún orúkọ mímọ́ rẹ. Àdúpẹ́ fún gbogbo rẹ. Àdúpẹ́ láti ìbẹ̀rẹ̀ oṣù karùn-ún pé ò fi wá lé ìfẹ́ ọ̀tá wa lọ́wọ́. Arúgbó ọjọ́, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Àdúpẹ́ fún ńlá tí ẹ ṣe nínú ayé wa ní àná. Àdúpẹ́ ohun tí ẹ tún ti ṣe ní ojú oorun àti ojú àlá. Àdúpẹ́ pé ẹ fi wá sílẹ̀. Àdúpẹ́ pé ẹ wà pẹ̀lú wa nígbà gbogbo. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ àti ìyìn wa lórúkọ Jésù. Bàbá, dúpẹ́ fún ọ̀run tó ṣí sílẹ̀. Àdúpẹ́ fún àṣẹ ìwòsàn tẹ́ ti pa ní ọjọ́ tuntun. Àdúpẹ́ fún àṣẹ ìdáǹdè. Àdúpẹ́ fún àṣẹ ìmúláradá. Àdúpẹ́ fún wíwà láàyè àti wíwà láàyè yín tó ti darapọ̀ mọ́ wa ní ọjọ́ tuntun. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Gbogbo bí tí a ti connect mọ́ ọ ní àárọ̀ yìí, bàbá wa ọ̀run, ẹ connect agbára yín mọ́ wa lórúkọ Jésù. Aláìsàn tó connect ara ẹ̀ mọ́ yín ní àárọ̀ yìí, bàbá, ẹ connect ara yín mọ́ kó gba ìwòsàn lórúkọ Jésù. Bàbá wa ọ̀run, ká má ṣe rí ènìyàn kan láàrin wa ní àárọ̀ yìí, àbí tí ó tún máa tún ọ̀rọ̀ yìí gbọ́, tí ó gbọ́ tí ó ní rí ọwọ́ agbára Ọlọ́run lórúkọ Jésù. Ògo yín kó farahàn láàrin wa ju ti àtẹ̀yìnwá lọ lónìí lórúkọ Jésù. Ṣàkọ́ wípé ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ láàrin òkùnkùn, òkùnkùn kò lè borí. Ìmọ́lẹ̀ Kristi kó mọ́lẹ̀ ní àárọ̀ lórúkọ Jésù. Gbogbo tí ọkàn ẹnì kọ̀ọ̀kan ṣe aláìní, Ọlọ́run tó máa ń fi ohun rere fún àwọn ọmọ rẹ̀, Olúwa fi ẹ̀bùn rere fún ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ lórúkọ Jésù. Ìtúsílẹ̀, ìwòsàn, ìdáǹdè, ìmúláradá kó jẹ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ lórúkọ Jésù. Ògo, ìyìn àti ọlá kó jẹ́ ti ọba àwọn ọba. Ọlọ́run kò gbọ́, Ọlọ́run kò gbà, Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè máa bá iṣẹ́ rẹ̀ lọ.
Gbogbo àwọn tó ní iṣẹ́ ti àárọ̀, iṣẹ́ ìsìn ti ọjọ́ tuntun yìí, lọ ta wọ́n jí. Ká má ṣe fire wa ṣe àpínlé. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ ṣeun Jésù. Gbogbo àwa tá a rí àánú gbà, ẹ jẹ́ ká pa àtẹ́wọ́ ńlá fún Jésù. Olúwa, mo dúpẹ́ wípé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo rí àánú gbà. Mo tún jẹ́ alààyè lọ́jọ́ tuntun yìí. Mo dúpẹ́ fún ìṣẹ́gun àná. Mo dúpẹ́ fún ìṣẹ́gun òní. Ní ẹ ṣé àná, ẹ ṣé òní o, ẹ ṣé ìgbà kú ìgbà, ẹ ṣé ọjọ́ gbogbo, ẹ ṣeun àná bàbá, ẹ ṣeun òní o, ẹ ṣé ìgbà kú ìgbà, ẹ ṣé ọjọ́ gbogbo, ẹ ṣeun àná, ẹ ṣeun òní o, ẹ ṣé ìgbà kú ìgbà, ẹ ṣé ọjọ́ gbogbo. Thank you, Lord. Thank you, Lord. Wave those hands. Ní Olúwa, ẹ ṣé Jésù, ẹ ṣé, ẹ ṣeun Jésù fún ohun tẹ́ ẹ ti ṣe, ohun tẹ́ ẹ ń ṣe, ohun tó tún máa ṣe nínú ayé wa síwájú àti síwájú. Ẹ ṣeun Jésù, lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká mú ìwé orin wa síta. Orin 698. Orin 698, page 622. Ó fún mi lédìdí, gbèsè ńlá tí mo jẹ, bó ti fún mi ó sì rẹ́rìn-ín pé má ṣe gbàgbé mi. Orin 698. We shall be blessed in Jesus' name. La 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 la. La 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 la. La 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 la. Ó fún mi lédìdí, ó fún mi lédìdí, gbèsè ńlá tí mo jẹ, bó ti fún mi, ó sì rẹ́rìn pé má ṣe gbàgbé mi. La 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 la. La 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 la. La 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 la. Ó fún mi lédìdí, ó san ìgbésẹ̀ náà. Bó sì fún mi, ó sì rẹ́rìn wípé máa rántí mi. La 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 la. La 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 la. La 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 la. Mo pè dídí nà mọ́ bí gbèsè tilẹ̀ tán. N ò sọ ìfẹ́ ẹni tó san gbèsè náà fún mi. La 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 la. Mo wo mo sì rẹ́rìn-ín, mo tún wo mo sọkún. Ẹ̀rí ìfẹ́ rẹ̀ sí mi ní mo tọ́jú rẹ̀ títí. La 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 la. Kì í tún ṣe dídì mọ́, ṣùgbọ́n ìrántí ni pé gbogbo gbèsè mi ní Manuel san. Àmín. Ẹ ṣeun Jésù. Gbogbo àwa tí a gbàgbọ́ pé ìfẹ́ ńlá tí Jésù Kristi ní sí wa, gbogbo gbèsè tá a lè dá san, gbèsè ẹ̀ṣẹ̀ wa, gbèsè ẹ̀ṣẹ̀ ìran wa, gbèsè ẹ̀ṣẹ̀ tí ò bá dá wa lọ́nà láti má lè rí ìjọba ọ̀run wọ̀, ọmọ Ọlọ́run ti san gbèsè náà. Torí pé ó san gbèsè náà ní àárọ̀ yìí la fi di òmìnira, la fi lè wá síwájú Jésù, la fi lè wá síwájú ọba àwọn ọba. Ẹ jẹ́ ká kígbe sí Ọlọ́run náà ní àárọ̀ yìí pé nítorí iṣẹ́ àṣeparí Jésù Kristi ní orí ayé mi, Olúwa, mo fi ọpẹ́ fún ọ. Torí pé o rán Jésù Kristi wá sí ayé, torí pé o rán Jésù wá láti san gbèsè mi, arúgbó ọjọ́, gba ọpẹ́ mi fún gbogbo gbèsè mi, gbèsè ẹ̀ṣẹ̀ títèmi, tìran mi, tọmọ, tìdílé tí Jésù Kristi ti san lórí igi àgbélébù. Ayérayé, gba ọpẹ́ wa, ayérayé, gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Jésù Kristi ṣe ó pa àṣàmọ̀ òwe kan fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó ní àwọn ènìyàn tó jẹ ọkùnrin ọlọ́rọ̀ ní gbèsè, ó ní ó mú owó rẹ̀. Yẹ ká wò ó nínú ìwé Luke chapter 7. Luke chapter 7. Yẹ ká wo verse 41. Luke chapter 7. Yẹ ká wo 41 and 42. Luke chapter 7, 41 and 42. Onígbèsè kan wà tí ó ní ajigbèsè méjì. Ọ̀kan jẹ́ ní 500 owó idẹ, èkejì sì jẹ́ ní 50. Nígbà tí wọn kò sì ní tí wọn ó san, ó dáríjì àwọn méjèèjì. Wí nínú àwọn méjèèjì, ta ni yóò fẹ́ jù? Verse 43. Símíọ́nì dáhùn, ó sì wí pé, mo ṣe bí ẹni tí ó dáríjìn jù ni. Ó sì wí fún pé, ó wí ire. Àti ẹni tó jẹ 500 àti ẹni tó jẹ 50, kò sí kankan nínú wọn tán ni tí wọ́n lè fi san gbèsè tí wọ́n jẹ. Ọ̀pọ̀ wa náà la dàbí ẹni tó jẹ 500 àti ẹni tó jẹ 50 ní àárọ̀. Ṣùgbọ́n nítorí ìfẹ́ Jésù Kristi ní orí ayé wa, torí ìfẹ́ tí ọmọ Ọlọ́run ní sí wa, ó ti san gbogbo gbèsè náà lórí igi àgbélébù. Ẹ jẹ́ ká sọ di àdúrà ní àárọ̀ pé nítorí ìfẹ́ rẹ̀, nítorí ìfẹ́ rẹ̀, a ó mú mi lára dá lónìí. Nítorí ìfẹ́ rẹ̀, màá di òmìnira lónìí lórúkọ Jésù. Nítorí ìfẹ́ Jésù Kristi lórí ayé mi, màá bọ́ lọ́wọ́ ogun ọlọ́jọ́ tó ti pẹ́ lónìí lórúkọ Jésù. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Àpáta ayérayé, Ọlọ́run ẹ̀mí mímọ́, nítorí ìfẹ́ Jésù Kristi tó ní sí ayé wa, tó ní sí ọmọ, tó ní sí ìdílé wa, nítorí ìfẹ́ Jésù Kristi, mo sọ tẹ́lẹ̀ lónìí lórúkọ Jésù, a ó bọ́ lọ́wọ́ ogun, a ó bọ́ lọ́wọ́ àìsàn, a ó bọ́ lọ́wọ́ ogun ọlọ́jọ́ tó ti pẹ́ lórúkọ Jésù Kristi. Ẹ ó di aṣẹ́gun nítorí ìfẹ́ rẹ̀, nítorí ìfẹ́ Jésù Kristi fún ayé ẹnì kọ̀ọ̀kan lónìí. Ìṣẹ́gun yóò farahàn, ìtìjú yóò bá òkùnkùn lónìí lórúkọ Jésù. Máa bá Ọlọ́run sọ̀rọ̀ nítorí ìfẹ́ Jésù Kristi fún àwọn ọmọ mi lónìí. Àwọn ọmọ mi ó bọ́ lọ́wọ́ ogun òjijì, wọ́n ó bọ́ lọ́wọ́ ogun ọlọ́jọ́ tó ti pẹ́. Àwọn ọmọ wa ó di aṣẹ́gun. Máa pariwo rẹ̀ nítorí ìfẹ́ Kristi, nítorí ìfẹ́ rẹ̀ lórí ayé rẹ̀ lónìí, nítorí ìfẹ́ rẹ̀ lórí ayé mi lónìí. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, gbogbo ìtìjú yóò gba ìtìjú nínú ayé ẹnì kọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Gbogbo àìsàn yóò gbẹ dànù lórúkọ Jésù. Àti ẹni tó jẹ 500 àti ẹni tó jẹ 50, kò sí kankan tó lè san iye gbèsè náà, ṣùgbọ́n ọmọ Ọlọ́run san gbèsè náà. Kí ló wá ń béèrè ní ọwọ́ wa láàárọ̀ yìí? Kò ju pé gẹ́gẹ́ bí obìnrin ẹlẹ́ṣẹ̀ nì, bó ṣe da òróró sí Jésù lórí, tó sì ń sìn, tó sì ń bọ́, bẹ́ẹ̀ náà ni ó ń wí pé káwa náà sìn òun tọkàntọkàn, ká gba orí ọ̀fẹ́ ìgbàlà, kì í ṣe nípa iṣẹ́ wa bí ò ṣe orí ọ̀fẹ́.
Nítorí ìfẹ́ rẹ̀ ní àárọ̀ yìí, lórúkọ Jésù, nínú ogun ọlọ́jọ́ tó ti pẹ́, a ó fà ọ́ yọ kúrò ńbẹ̀ lórúkọ Jésù Kristi. Àwọn ènìyàn ń bẹ níbi tí wọ́n ti ṣe ìdánwò tán lè pass, ṣùgbọ́n nítorí ìfẹ́ rẹ̀ ní 2020 yìí, ẹ ó ṣe àṣeyege ìdánwò náà lórúkọ Jésù. Àwọn ènìyàn ti wà níbi tí wọ́n ti practice, tí wọ́n ti ṣe oríṣiríṣi, ṣùgbọ́n tí ẹ pé gbogbo làálàá wọn pàbó ló ń já sí. Ṣùgbọ́n nítorí ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ Jésù Kristi, kí oṣù karùn-ún yìí kó tó parí, ìbẹ̀wò ńlá yóò farahàn fún ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Nítorí ìfẹ́ Jésù Kristi, gbogbo ìdájọ́ búburú, gbogbo ìdájọ́ ikú, gbogbo ìdájọ́ ìjìyà, gbogbo ìdájọ́ ibi lórí ayé ẹnì kọ̀ọ̀kan àti ọmọ yóò parẹ́ sọnù lórúkọ Jésù Kristi. Nítorí ìfẹ́ Jésù Kristi sí ayé gbogbo ọkàn tó wá ní àárọ̀ yìí, ìyanu ńlá yóò ṣẹlẹ̀ sí ayé ẹnì kọ̀ọ̀kan lónìí ní orúkọ Jésù. Nítorí ìfẹ́ Jésù Kristi fún ẹbí wa, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù pé Gòláyátì tó halẹ̀ mọ́ ayé ẹnì kọ̀ọ̀kan, àrá ọ̀run yóò lù pa lónìí lórúkọ Jésù Kristi. Nítorí ìfẹ́ Jésù Kristi fún ayé ẹnì kọ̀ọ̀kan lónìí, ó bọ́ lọ́wọ́ ègún àti èpè alájọbí lórúkọ Jésù Kristi. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Yẹ ká lọ sínú ìwé Job. Bónọ́ọ̀sì ni ètí àgbà yẹn jẹ́ fún wa. Ṣùgbọ́n mo gba Ọlọ́run gbọ́ pé àwọn ènìyàn ń bẹ ń bí ní àárọ̀ yìí nítorí ìfẹ́ rẹ̀ tí wọ́n bọ́ lọ́wọ́ ìparun òjijì. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Jésù ní òkè ọ̀run. Ìwé Job. Job chapter 36. Wò láti verse 5 to 7. Kíyèsí, Ọlọ́run ní agbára. Èèyàn mélòó ló gbàgbọ́ níbi pé Ọlọ́run ní agbára? Bá gbàgbọ́ pé Ọlọ́run ní agbára, ju ọwọ́ yẹn sí Ọlọ́run ní mo gbàgbọ́ pé Ọlọ́run ní agbára. Jésù mi máa lágbára, ó lágbára, ó lágbára, ó lágbára láti gbà mí là, ó lágbára láti wò mí sàn, ó lágbára, ó lágbára, ó lá fún ìtúsílẹ̀, ó lágbára, ó lágbára, ó lágbára. Kíyèsí, Ọlọ́run ní agbára, kò sì gan ẹnikẹ́ni. Ó ní agbára ní ipá àti òye. Òun kì í dá ẹ̀mí ènìyàn búburú sí, ṣùgbọ́n ó fi òtítọ́ fún àwọn tálákà. Òun kì í mú ojú rẹ̀ kúrò lára olódodo, ṣùgbọ́n pẹ̀lú àwọn ọba ni wọ́n wà lórí ìtẹ́. Àní ó fìdí wọn múlẹ̀ láéláé, a sì gbé wọn lékè. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ọlọ́run tá a wá bá, Ọlọ́run tó ní agbára ni. Ọlọ́run tó ní ògo ni. Ohun tó tún wá yani lẹ́nu ni pé kì í gan ẹnikẹ́ni. Ọlọ́run kì í lé ènìyàn tó bá wá wá. Kò sí tó kan Ọlọ́run nípa ibi ìkọ́lọ̀ rẹ àbí ibi tó ti wá. Ó ní yóò sì ṣe gbogbo iye àwọn tí ó bá lè ké pe orúkọ rẹ̀ ni a ó gbàlà. Nígbà tí a sì wo ọ̀rọ̀ Ọlọ́run láti Genesis títí dé òpin, a rí wípé àti ọmọdé àti àgbà àti olówó àtẹni tí ò ní owó àtẹni tó ní òbí àtẹni tí ò ní òbí àti kò sí ẹni tó lè wá wá ní òtítọ́ àti lódodo. Ọlọ́run kì í ta ènìyàn kankan nù. Mo gba àdúrà ní àárọ̀ yìí ní orúkọ Jésù pé a ò ní di ẹni ìtanù ní orúkọ Jésù. Gbogbo àwọn tó wá Jésù Kristi wá ni wọ́n rí tí wọ́n mú lọ níwájú ẹ̀, nítorí kì í Ọlọ́run alágbára ni, kì í gan ẹnikẹ́ni. Ó ní agbára ní ipá àti ní òye. Ọlọ́run alágbára ni, yóò fi agbára yẹn ṣiṣẹ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ rẹ̀ agbára ni. Gbogbo ìfarakàn rẹ̀, ìkọjá nínú ayé ènìyàn rẹ̀, Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni Ọlọ́run alágbára ti ṣe nínú ayé ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni ó tún ṣe. Obìnrin onísun ẹ̀jẹ̀, ó ṣiṣẹ́ ìyanu nínú ayé ẹ̀. Orísun àìsàn, orísun ìbànújẹ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan náà yóò gba ìdájọ́, yóò gbẹ dànù lónìí lórúkọ Jésù. Kíyèsí, Ọlọ́run ní agbára. Ó ní ẹnikẹ́ni tó bá tọ̀ wá, ó gbọ́dọ̀ gbàgbọ́ wípé òun ni Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá tọ̀ wá, ó gbọ́dọ̀ gbàgbọ́ wípé òun ni Ọlọ́run. Kì í tẹ́ ẹnikẹ́ni nù. Ó ní agbára, kò sì kí ń gan ẹnikẹ́ni. No matter bí ẹni yẹn ti wù kó kéré tó, no matter bí ẹni yẹn ti wù kó dàgbà tó, no matter bí ẹni náà ti wù kó ṣe aláìní tó. Àwọn apẹja, ó ràn wọ́n lọ́wọ́ láti rí i pé wọ́n rí ẹja pa. Ó dá etí padà fún elétí. Ó dá ojú padà fún olójú. Ó wo àwọn adẹ́tẹ̀ 10 sàn. Ó mú onísun ẹ̀jẹ̀ láradá. Ó lé àwọn ẹ̀mí àìmọ́ jáde. Ó tún tẹ́ḿpìlì ṣe. Kíyèsí, Ọlọ́run ní alágbára, kò sì kí ń gan ẹnikẹ́ni. Ó ní agbára ní ipá àti ní òye. Òun kì í dá ẹ̀mí ènìyàn búburú sí. Ṣùgbọ́n ó ń fi òtítọ́ fún àwọn tálákà. Ó fi òtítọ́ fún àwọn tálákà, àwọn aláìní, àwọn tó nílò ìrànlọ́wọ́ rẹ̀. Gbogbo ẹni tó wá wá ní àárọ̀ yìí tó nílò ìrànlọ́wọ́ rẹ̀. Òye yìí ni kí a fi gbàdúrà sí Ọlọ́run pé Olúwa, mo mọ̀ pé alágbára ní ọ́. Mo gbàgbọ́ pé ó lágbára lórí ayé mi, ó lágbára lórí ìṣòro mi. Olúwa, mo gbàgbọ́ pé kò sí àṣetì lọ́dọ̀ rẹ. Mo gbàgbọ́ pé bó ti wá adẹ́tẹ̀ 10 sàn, ó lè wò mí sàn. Mo gbàgbọ́ pé bí obìnrin onísun ẹ̀jẹ̀ tí wọ́n rí kí ọ̀, bó ṣe tọ̀ Jésù Kristi wá tóun sì rí kí ọ̀ ní ọ̀dọ̀ Jésù. Wọn náà máa jẹ́wọ́ níbi tó wà. Olúwa, mo gbàgbọ́ pé tí wọ́n pè ní incurable lọ́dọ̀ ìwọ Ọlọ́run mi, màá rí kí ọ̀. Mo gbàgbọ́ pé bí obìnrin ìkan nínú àwọn ọmọ Ábúráhámù tá a fi àìsàn dé ẹ̀yìn ẹ̀ tí ò lè ṣí ọrùn sókè, bó ṣe bá ọ pàdé, mo gbàgbọ́ pé mi náà bá ọ pàdé ní àárọ̀ yìí. Mo gbàgbọ́ pé o ní agbára láti yanjú ìṣòro mi. Torí pé Ọlọ́run alágbára ni ọ́, ó kò sì ń gan ẹni kankan tó bá wá sí ọ̀dọ̀ rẹ. Olúwa, fi agbára rẹ fi hàn nínú ayé mi lónìí. Fagbára rẹ hàn nínú ayé ọmọ mi lónìí. Fagbára rẹ hàn nínú ẹ̀jẹ̀ mi lónìí. Fagbára rẹ hàn nínú ọpọlọ mi lónìí. Fi agbára rẹ hàn nínú ojú mi. Fi agbára rẹ hàn. Ní Ọlọ́run ní alágbára, kò sì kí ń gan ẹnikẹ́ni. Ó ní agbára ní ipá àti ní òye. Màyí kápókàndàyà, Ọlọ́run alágbára, máa fi agbára rẹ hàn. Gbogbo àwọn ọmọ rẹ tó tọ̀ wá ní ọjọ́ tuntun yìí, fi agbára rẹ hàn nínú omi ara, fi agbára rẹ hàn nínú ẹ̀jẹ̀ ara, fi agbára rẹ hàn fún ìtúsílẹ̀ gbogbo ọkàn tó wá wá ní ọjọ́ tuntun yìí. Olúwa, fi agbára rẹ hàn bó ṣe ló ṣe. Olúwa, ṣe bó ṣe ló ṣe. Olúwa, fi agbára rẹ hàn. Ó ṣe pàtàkì láti máa rán Ọlọ́run létí títóbi agbára rẹ̀. Ó ṣe pàtàkì ká sọ pé Olúwa, mo mọ̀ pé o lè ṣe, ó ti ṣe ní tó dàbí ẹ̀, ó ti ṣe rí, tèmi ò ní ṣòro ṣe níwájú rẹ̀. Olúwa, má jẹ́ kí tèmi ó ṣòro ṣe. Ó ṣe fún obìnrin ẹlẹ́ṣẹ̀, ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Wọ́n ní, ṣé o mọ̀ pé panṣágà ni obìnrin yìí ni? Ó ní mo mọ̀ pé panṣágà ni, ṣùgbọ́n torí pé ó ní ìfẹ́ lọ́pọ̀lọpọ̀, mo ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Olúwa yóò ohun tó lè ṣe é fún obìnrin panṣágà àti panṣágà ọkùnrin àti panṣágà obìnrin tó bá tọ̀ wá láàárọ̀ yìí, tó sì kọ̀ panṣágà sílẹ̀, yóò bá ìwọ náà ṣe. Mary Magdalene ni obìnrin tó ń da òróró sí Jésù lórí torí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà, ẹni tí a lé ẹ̀mí èṣù méje jáde kúrò ní ara rẹ̀, ẹni tí a kọ́kọ́ gbé iṣẹ́ àjíǹde fún, òun ló kọ́kọ́ rí Jésù Kristi tó jíǹde. Yóò ṣe nínú ayé tí gbogbo ọkàn tó wá wá ní àárọ̀ yìí. Ó ní òun kì í gan ẹnikẹ́ni, Olúwa, mo gbàgbọ́ pé alágbára ni ọ́, pàṣẹ ìtúsílẹ̀ fún ayé mi. Olúwa, mo gbàgbọ́ pé alágbára ni ọ́. Gbogbo nǹkan tó bá wà nínú ìdè, ọmọ ni, iṣẹ́ ni, ohun èlò irinṣẹ́ rẹ ni, ohun èlò ayé rẹ kan ló wà nínú ìdè ni. Olúwa Ọlọ́run alágbára, mo gbàgbọ́ pé alágbára ni ọ́. Olúwa, pàṣẹ ìtúsílẹ̀ fún mi lónìí. Olúwa, pàṣẹ ìtúsílẹ̀. Máyà póskédeyà wọ́máskédeyà. Olúwa Ọlọ́run ní alágbára. Ìwọ tó lágbára ní ayé, tó lágbára lọ́run, ó lágbára nípa, ó ní agbára ní òye. Máìlì kúrí màsà àìlì kúpàsẹ́ndà. Olúwa, pàṣẹ ìtúsílẹ̀. Olúwa, pàṣẹ ìwòsàn sínú ayé gbogbo àwọn ọmọ, gbogbo ẹni tó nílò ìwòsàn. Ẹ na ọwọ́ yín sókè. Máìlì kúrí màsẹ́ndàyà. Yé pókèlì màsẹ́ndàyà. Olúwa, nínú ayé gbogbo àwọn ọmọ rẹ tó na ọwọ́ wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ìwọ ni Ọlọ́run alágbára, ó kì í sì ń gan ẹnikẹ́ni. Ó ní agbára ní ipá àti ní òye. Gbogbo ohun tí a nílò fún ìtúsílẹ̀ ni ọmọ Ọlọ́run ti san gbèsè rẹ̀ lórí igi àgbélébùú. Gbogbo àwọn tó nílò ìwòsàn tó na ọwọ́ wọn sí ọ̀dọ̀ rẹ, ìwòsàn nínú ayé wọn ni, ìwòsàn nínú ayé aya ni, ìwòsàn nínú ayé ọkọ ni, ìwòsàn nínú ayé àwọn ọmọ ni. Gbogbo ẹni tó nílò ìwòsàn tó na ọwọ́ wọn sókè sí ọ̀dọ̀ ìwọ Ọlọ́run, Olúwa, pàṣẹ ìwòsàn sínú ayé bẹ́ẹ̀ láàárọ̀ lórúkọ Jésù. Láti orí dé àtẹ́lẹsẹ̀, Olúwa, pàṣẹ ìtúsílẹ̀ fún ayé àwọn ọmọ rẹ láàárọ̀ lórúkọ Jésù. Gbogbo ọkàn tó nílò ìtúsílẹ̀, gbogbo ayé tó nílò ìtúsílẹ̀, gbogbo àyànmọ́ tó nílò ìtúsílẹ̀, tí ó bá jẹ mọ́ tiẹ̀ láàárọ̀, ìnáwó sókè pé mo nílò ìtúsílẹ̀. Olúwa, pàṣẹ ìtúsílẹ̀. Ìwọ tó tú obìnrin onísun ẹ̀jẹ̀ sílẹ̀ kúrò nínú ìsun búburú, máìlì kúrí màsíndà. Ọlọ́run alágbára, ìwọ tó ní agbára láyé àti ní ọ̀run, gbogbo àwọn tí àyànmọ́ wọn nílò ìtúsílẹ̀, gbogbo àwọn tí iṣẹ́ wọn nílò ìtúsílẹ̀, gbogbo àwọn tí ọ̀rọ̀ ayé wọn nílò ìtúsílẹ̀, tán nawọ́ wọn sí ọ̀dọ̀ ìwọ ọba àwọn ọba ní àárọ̀ yìí. Olúwa, pàṣẹ ìtúsílẹ̀ sínú ayé bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹni tó ń wá ọmọ, na ọwọ́ rẹ̀ sókè. Máìlì kúrí màsíndàyà. Ọlọ́run alágbára, ìwọ tó ní agbára ní òye àti ní ìmọ̀, ìwọ tó ní agbára lórí ohun gbogbo tó dá, o kì í gan ẹnikẹ́ni. Gbogbo àwọn tó na ọwọ́ wọn sókè tí wọ́n ń béèrè fún ọmọ, ọmọ aláyọ̀, ọmọ ológo, Olúwa, pàṣẹ ìyanu sínú ayé wọn ní àárọ̀ lórúkọ Jésù. Ọlọ́run tó ní agbára kó fi agbára rẹ̀ ṣohun tí ẹnìkankan ò lè ṣe nínú ayé yín lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Gbogbo ẹ̀yin tí a dá dúró sí ìgòríta kò yé mi mọ́. Gbogbo ẹ̀yin tí a dá dúró sí ìgòríta ó ti sú mi. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà ní orílẹ̀-èdè fún ọdún 1, ọdún 2, ọdún 3, ọdún 4, ọdún 5, 20, 30, 15 years tí ọ̀rọ̀ ìwé yín ò níyànjú, ẹ nawọ́ yín sí ọba àwọn ọba. Torí pé Ọlọ́run alágbára ni, kò sì kí ń gan ẹnikẹ́ni. Ó ní agbára ní ipá àti ní òye. Olúwa, gbogbo àwọn tó na ọwọ́ wọn sí ọ̀dọ̀ rẹ yìí, àwọn tí a ti dá dúró sí ìgòríta kò ní ṣeé ṣe, àwọn tá a ti dá sí ìgòríta kò ní yanjú, àwọn tí a ti dá sí dúró sí satanic bus stop of confusion. Bàbá, torí pé ìwọ ni Ọlọ́run alágbára tó mú rírí jáde nínú àìrí, ó pàṣẹ ìrànlọ́wọ́ sínú ayé Matthew, ó pàṣẹ ìrànlọ́wọ́ sínú ayé àwọn apẹja, wọn di ọmọ ẹ̀yìn rẹ̀, ó fún wọn ní ọ̀nà àbáyọ. Olúwa, pàṣẹ ìyanu, pàṣẹ ìyanu fún gbogbo àwọn ọmọ rẹ wọ̀nyí. Ìyanu kó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìwé orúkọ Jésù. Lọ́run pàṣẹ, Jésù pàṣẹ, kiri ayé wa tẹ̀ wá lọ́wọ́. Kò má sáṣe tì lọ́dọ̀ Jésù Olúwa, kò má sáṣe tì lọ́dọ̀ Jésù Olúwa.
Ọba tó pàṣẹ fọ́jọ́ tọ́jọ́ yọ síta, ọba tó pàṣẹ fúnlẹ̀ tó gbé Mósè níjà, Ọlọ́run tó pàṣẹ tó rán mi lóbìnrin wáyé, Jésù pàṣẹ, arúgbó ọjọ́ pàṣẹ, kiri ayé wa tẹ̀ wá lọ́wọ́. Ọlọ́run tó pàṣẹ ní jẹ́ kí ìmọ́lẹ̀ kó wá ìmọ́lẹ̀ sí wa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá iṣẹ́, nawọ́ yín sí ọ̀dọ̀ rẹ̀ láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wáṣẹ́, Ọlọ́run alágbára oníkíyèsí, èmi ó la ọ̀nà níbi tí ò sí ọ̀nà, ní èmi ó mú omi jáde nínú àpáta. Ọlọ́run ní alágbára, Ọlọ́run náà kó la ọ̀nà fún yín lónìí lórúkọ Jésù Kristi. Iṣẹ́ tó ń tán ìṣẹ́, Olúwa kó pàṣẹ nínú ayé yín lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá ọkọ, tẹ́ ń wá aya, ẹ nawọ́ yín sí ọ̀dọ̀ rẹ̀ ní àárọ̀ yìí, torí pé òun ni Ọlọ́run alágbára, kò sì kí ń gan ẹnikẹ́ni. Àwọn wo ni kì í gàn? Gbogbo àwọn tó bá ti fi tán jẹ́wọ́ rẹ̀ ní Olúwa tó lùgbàlà, tí wọ́n gbé ìgbé ayé fọ́nikétọ̀ àti panṣágà mọ́, kò ní gàn wá. Ó ní bí ẹnikẹ́ni bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tó sì kọ̀ sílẹ̀, olódodo ni Olúwa láti dárí gbogbo àìṣedéédé rẹ̀ jì. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ ọkọ, tẹ́ ń fẹ́ aya, tẹ́ ẹ̀ ná ọwọ́ yín sí ọ̀dọ̀ rẹ̀, Olúwa kó pàṣẹ ojú rere sínú ayé yín lórúkọ Jésù Kristi. Ọlọ́run pẹ́ni tó bá rí aya fẹ́, ó rí ojú rere gbà ní ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ rí ojú rere gbà ní 2020 yìí lórúkọ Jésù. Ẹ ò tún dágbé mọ́ lórúkọ Jésù Kristi. Gbogbo ẹni tó fẹ́ ìwòsàn àti ìtúsílẹ̀ fún àwọn ọmọ, máa ka ẹ́lí mọ́sẹ̀ndà, ẹnu ọwọ́ yín sí Ọlọ́run. Gbogbo òbí tó fẹ́ ìdáǹdè, salvation fún àwọn ọmọ wọn, òun la ò fi lè compromise faith wa. Gbọ́dọ̀ fi ayé wa fún ọba àwọn ọba, gbọ́dọ̀ fi ayé wa fún Jésù Kristi. Gbogbo ẹni tó fẹ́ ìwòsàn, ẹnu ọwọ́ yín sí ọ̀dọ̀ rẹ̀. Èé mọ́skéré masenda. Olúwa, àwọn òbí ní ìyí, Olúwa, tí wọ́n mú ọ̀rọ̀ ọmọ wọn wá síwájú rẹ̀. Olúwa, ìwọ ni Ọlọ́run alágbára. Ó pa àṣẹ pé kí a gbé pósí tá a fi bẹ́rì ọmọ opó Náínì. Ó fọwọ́ kan pósí, ó sì mú ọmọ rẹ̀ jáde fún un, ó sì fún ní ọmọ alààyè. Olúwa, gbogbo ìṣòro tó wà nínú ayé ọmọ àwọn ènìyàn wọ̀nyí, ìṣòro náà kò gbẹ dànù orúkọ Jésù. Torí ọmọ ni àwọn ọmọ wọ̀nyí fi na ọwọ́ wọn sókè. Ọmọ tó fẹ́ ìwòsàn, ọmọ tó fẹ́ ìdáǹdè, ọmọ tó fẹ́ ìtúsílẹ̀, ọmọ tó fẹ́ ìrànlọ́wọ́. Ìgbàgbọ́ àwọn wọ̀nyí, Olúwa kó mú wọn lára dá. Pàṣẹ ìtúsílẹ̀ tí ayé gbogbo àwọn ọmọ wa. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.